Àwọn Yorùbá wá fi Fúlàní lẹ̀, wàláhì iná lẹ fi ń rárá. Gbogbo Yorùbá tó bá ti fi Fúlàní lẹ̀ nílùú wọn àbí Ìgbò, wàláhì iná náà fi ń rárá iná. Ẹ káàsán sà, ẹ káàsán sà. Ẹ mo ṣẹ̀ṣẹ̀ wo fídíò, ẹ mo ṣẹ̀ṣẹ̀ wo fídíò yẹn ni sà. Mo ṣẹ̀ṣẹ̀ wo fídíò yẹn ni. Ọlọ́run máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa níwájú lẹ́yìn lọ́sàn-án àti lóru sà. Ọlọ́run máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa torí pé ó ga o. Mo ti ń gbọ́ kidnapping, wọ́n gbọ́ oríṣiríṣi, mi ò rírú eléyìí rí ń tèmi. Mi ò, mo kàn ń gbọ́ ni, mi ò rí rí. Ọlọ́run máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Nǹkan tí Yorùbá àti Igbo àti Benin and some other part of Nigeria tí wọ́n understand nípa Fúlàní ni pé àwọn Haúsá máa ń sọ pé Bafullaci maƙetaci, maƙetaci, Bafullaci maƙetaci ne. Bafullaci maƙetaci means maƙetaci, wickedness, maƙetaci, ƙeta òun ni wickedness. A dẹ̀ mọ̀ àwọn Haúsá mọ àwọn Fúlàní, they are renowned for that. Wọ́n wà extremely, extremely wicked and they don't have a heart. They don't have a heart at all, at all. Wọ́n mọ nǹkan tá à ń pè ní heart. Wọ́n wicked to a core. Wọ́n rán àwọn Fúlàní ò rán àyàn ṣẹ́. Àwọn tá a já Haúsá kì í bá wọn ṣe, a dẹ̀ kì í fẹ́ wọn. It's in their bloodstream, they cannot help it. Ó dàbí àwọn Katsinawa, ó dàbí àwọn Katsinawa. Àwọn Katsinawa, àwọn gan wicked, maƙetatan mutane ne. Kuma wọ́n máa ń pè, wọ́n máa ń oríkì wọn nìyẹn. Àwọn Katsina, àwọn oríkì tí wọ́n nìyẹn, wọ́n wicked. Fúlàní, oríkì wọn, wọ́n wà very very wicked. So béèyàn bá ti náà ti wá, kò ní mọ nǹkan tó ń go on with Fulani people. Ni pé bí Fúlàní ti lọ wà nílẹ̀ Yorùbá tó wà nílẹ̀ Ìgbò, àánú Ìgbò àti Yorùbá ṣe mí seriously because wọn ò mọ iná ni iná ọmọ rárá ni wọ́n. Wọn ò mọ nǹkan tán fi ń rárá. Àṣetán Buhari sọ pé kán má lé wọn, àṣetán Buhari kán fi wọ́n sílẹ̀. They are very wicked people. Mi ò dẹ̀ rí bí Yorùbá ṣe lè fi Fúlàní lẹ̀ because they are renowned for it. Orúkọ wọn nìyẹn. They are wicked, they are extremely wicked people. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Haúsá ni mí. We know them very well. Bafullaci maƙetaci ne ƙwarai da gaskiya. Bafullaci mugu mugu maƙetaci. Ba wanda ya kai su ƙeta duniya. Wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe ƙeta. Kèéta ọwọ́ wọn ló pin sí. A dẹ̀ sọ̀rọ̀ tán, wọ́n ní kán fi wọ́n lẹ̀ ńlẹ̀ Yorùbá, kí wọ́n lẹ̀ ńlẹ̀ Ìgbò, kán bẹ̀rẹ̀ sí ní pààyàn káàkiri. Fídíò kan wà tán send sí mi nípa ti Fúlàní yìí náà ni. Wọ́n dẹ̀ mú ọmọ lọ́mọ, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rape ẹ̀ somehow. Kò sí nǹkan tí ò pé sọ́wọ́ wọn nípa wickedness. They are not Muslim, they are not Christian, they don't have religion at all. Wọ́n kàn wà bẹ́ẹ̀ ni. Wọ́n tún wá ní kinní kan, arrow ni. Arrow tán máa ń gbé káàkiri yẹn is not an ordinary arrow. Arrow yẹn is poisonous. Poison ló wà nù arrow yẹn. Tó bá kàn lára báyìí, wọ́n máa kú immediately ni. So Buhari wọ́n ń sọ òṣì ọ̀rọ̀ pé kán fi wọ́n lẹ̀, pé ẹni tó bá tamper Fúlàní, ṣebí North ló yẹ kán fi wọ́n lẹ̀ sí. Tó bá tiẹ̀ fẹ́ fún wọn níbi tán ti máa máa ṣe ẹran wọn, ṣebí North ni ló yẹ kán fi wọ́n lẹ̀ sí. Ṣebí nílẹ̀ Yorùbá ṣòbí kò sí Fúlàní, nílẹ̀ Ìgbò kò sí Fúlàní, ilẹ̀ Haúsá ni Fúlàní wà. Ilẹ̀ Haúsá ni Fúlàní wà, kò sí níbẹ̀. Tó bá yẹ pé nǹkan tán fẹ́ ṣe nìyẹn, kán dà wọ́n sílẹ̀ Haúsá náà. Àbí tẹ̀yàn bá ròdòdó àṣà àti ẹ̀sọ́. Mo wà very sad about the whole thing torí àwọn Yorùbá àti Ìgbò àti Benin nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wọ́n mọ story Fúlàní. Tá bá mọ story Fúlàní, wọn ò ní gbà kí wọ́n Fúlàní kó wà láyé lọ́dọ̀ wọn. Mi ò sọ pé gbogbo wọn ló wicked, but nǹkan tán mọ̀ wọ́n mọ̀ nìyẹn. Wọ́n mọ̀, wọ́n mọ wickedness. Inú ẹ̀jẹ̀ wọn ló wà, inú inheritance wọn ní inú bloodstream wọn ló wà. Àdáyébá ni fún wọn. Tí Fúlàní ò bá tí ì ṣèkà, kò tí ì ṣe kinní báwọn bọ́lọ̀ ṣe dá wọn ní tiwọn nìyẹn. Kí náà ṣe pé mo fi ń bà wọ́n jẹ́. Àwa mọ Fúlàní dáadáa. Àwa mọ Fúlàní dáadáa. Mi ò ní bá Fúlàní ṣe neighbor. Kéèta ni wọ́n, kéèta seriously ni wọ́n. Ṣé ó yé yín bẹ́ẹ̀ yẹn? So Ọlọ́run á máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Ọlọ́run á dẹ̀ fún ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Benin níbikíbi, Ọlọ́run á fún wọn ní ìṣẹ́gun nípa Fúlàní. I am not happy about it.
Tí Buhari bá fẹ́ really, tó bá fẹ́, tó bá ní nǹkan tó ń ṣe ní ọpọlọ ni, tí yóò bá ní nǹkan tó ń ṣe fún Buhari lọ́pọlọ ni, ńṣe ló yẹ kó dà wọ́n sí north. But ó ti mọ̀ pé northern ti mọ Fúlàní dáadáa, torí kí Fúlàní tó ká tó gbé bí, sorry to use this language, ká tó gbé wèrè wọn jáde, Haúsá ti mọ̀. But ibi tí wọ́n kó wọn lọ yẹn, wọ́n mọ story Fúlàní ni. Tá bá mọ story Fúlàní, wọn ní gba Fúlàní mára. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? So for that reason, kò lè kó wọn lọ sílẹ̀ Haúsá. Kò sí nǹkan tí Haúsá fẹ́ fi Fúlàní ṣe. Ká tó gbọ́wọ́ kan bá, Haúsá ti gbọ́wọ́ 10. Àti amara àjọmara ni Haúsá àti Fúlàní àjọmara. Àwọn gan mọ̀ pé àwa mọ̀ pé wọ́n wicked, but ibi tán tí wọn ti mọ̀ pé wọ́n wicked, ibẹ̀ náà kó, I'm sorry to use this, náà kó wèrè wọn lọ, because I mean, ẹ wọn mọ story wọn ni àbí ó kàn ká mi lára ni. Ẹ̀fà fídíò tí mo rí ó ká mi lára. That's why I'm leaving this message. Tá a bá lè send message yìí sí wọn, èmi tí mò ń sọ̀rọ̀ ní Bahausa ce, Bahausa ce. Fulani babu wanda ya kai su ƙeta duniya. Mun san su da ƙeta, maƙetatan mutane ne. Hillani maƙetatan mutane ne, Allah ya yi su da ƙeta. Don me za a ce wai a basu ƙasashen Yarbawa? Eh, saboda Yarbawa da Inyamurai ba su san halin Hillani ba, saboda ba su san halin su ba. Me yasa ba kai su Sokoto ba, ko kuma a kai su Kaduna, ko kuma a kai su wuraren Hausawa? Saboda Hausawa sun gane Hillani cewa Hillani maƙetatan mutane ne. Inda Yarbawa da Inyamurai sun gane cewa Hillani ba maƙetatan mutane ne ba, ai ba za a kai su inda suke ba. Wannan irin cin amana da cuta fa. Eh? Mutum ka ce ka kira kanka musulmi, kana jiran inna lillahi wa inna ilaihi raji'un. Ba ka ma tsoron Allah, ka ce wai za ka kai mutane, ka kai ma Inyamurai da Yarbawa Hillani a ji halaka su. Kana ko da tsoron Allah? Ka ko tabbatacce ne sai ka je ka iske Allah, ka gaya ma Allah abin da ka tsina na duniya. To haka ake yi saboda Allah? Saboda mutanen nan ba su san ƙetan Hillani ba, sai yasa an ka kai musu Hillani. To su kawo su Sokoto ko kuma su kawo su Kaduna ko Zaria ko ina ne. Dama Hausawa kar ta san kar shine maganan Bahaushe da Hillani. Ai duk maƙetatan duniya ne. Duk mai jin Hausa su jiji, wallahi Hillani maƙetatan duniya ne, maƙetata ne kuma maƙetata ne. Kuma wallahi Allah ya isan ma Yarbawa da Inyamurai. Ubangiji Allah ya isan musu. Duk wanda ya kai musu Hillani, Allah ya isan musu. Wannan shi an magana na. Wanga irin cin amana da ramma mutane fa. Kawai kawai sai a je ƙasar mutane a kai musu Hillani, a je a kakkashe su, ana ci musu amfanin gona. Saboda Allah haka ake yi? Suna kidnapping mutane, suna ta'addanci. Hillani na ta ta'addanci. Haka ake yi? Eh? Haka ake yi? Eh? Wane ne cikin Hausa waɗanda ba su san cewa Bahillace maƙetacin mutum ne? Bahillata maƙetaciya ce, kowa ya sani. Kawai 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 don an rama mutane. Saboda Allah, saboda Annabi, a je kai haka kawai a kai musu mutane, a je a ci amanansu. Haka ake yi? Eh? Àwọn Yorùbá ò mọ bá ṣe rí ni. Àwọn Yorùbá ò mọ bá ṣe rí ni. Pé ìkà, ìkà, ìkà gidi ni wọ́n. Fúlàní ẹni téèyàn sá fún ni. Àwọn Fúlàní ẹni téèyàn sá fún ni Fúlàní. Èmi ni mo sọ bẹ́ẹ̀, Haúsá lèmi ní tèmi. Mi ò lè ṣe kí n má sọ òdodo ọ̀rọ̀. Torí àbí ààrẹ tí ò ní kó láyé ni. Ìjábọ̀ fọlọ́run ni kókó. Téèyàn bá ròdodo ọ̀rọ̀ kó sọ. Wọ́n wá ti Fúlàní lọ sílẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá torí pé wọn ò ti mọ̀ wá Fúlàní. Ẹ bá mi ti message yìí fún everybody. Send this message to anybody, anybody. Ẹ tó bá gbọ́ Haúsá kó gbọ́, ẹ tó bá gbọ́ Ìgbò kó gbọ́. Àwọn Yorùbá wọn fi Fúlàní lẹ̀, wàláhì iná lẹ fi ń rara. Gbogbo Yorùbá tó bá ti fi Fúlàní lẹ̀ nílùú wọn àbí Ìgbò, wàláhì iná náà fi ń rara iná. Èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á máa fìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. Tá a bá dẹ̀ rí ọba Yorùbá tó lọ gba owó lọ́wọ́ Fúlàní, àbí tó lọ gba owó ní ọwọ́ Fúlàní, kó tètè dá padà. Àtiwọ́ tó gbowó lọ́wọ́ wọn, àtiwọ́ tó gbowó lọ́wọ́ wọn, gbogbo yín náà wọ́n ṣe fún yín tó jẹ́ pé ẹ̀yin gan-an ẹ regret owó tá ẹ gbà lọ́wọ́ wọn. Tá a bá rẹ́ni tó gbowó lọ́wọ́ Fúlàní, tó ní kí Fúlàní wọlé Haúsá, kó wọlé Ìgbò, kó má máa ṣe àwọn èèyàn níṣekúṣe, kó yá tètè lọ dá owó yẹn padà kíákíá. Kó yá tètè lọ dá owó padà fún Fúlàní. Tó Fúlàní ò kì í ṣe èèyàn, wọn ò kì í ṣe èèyàn. Ìkà, ìkà tó wà nú wọn, àdáyébá nìka wọn, ó wà nínú DNA wọn. Ṣé ẹ gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Ẹ bá mi send message yìí sí anybody. They are very wicked people. Haúsá lèmi, èmi tí mò ń sọ̀rọ̀ Haúsá ni mí. Àwa ò kí ń gbà wọ́n mọ́ra ń tiwa.